Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí o. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ oòjíire, mo kí gbogbo ẹ̀yin afẹ́nifẹ́re mi. Mo dẹ̀ tún kí gbogbo ẹ̀yin afẹ́nifẹ́ ibi tó jẹ́ pé ibi lẹ̀yin fẹ́ fún Lady K Ìfẹ́ Olúwaṣọ tí èmi ò sì ní rí ibi bí kò ṣe ire ní ọjọ́ ayé mi gbogbo. Mo kí gbogbo ẹ̀yin náà pátápátá, mo kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, onímọ̀, olóye, mo kí gbogbo ẹ̀yin olóòótọ́ èèyàn, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sí nídìí ìbàjẹ́. Mo kí yín, mo kí yín o, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, eléyìí tún lẹ́tí kẹta gbédè o. Ọba Solomon àti Bàbá Confam, ẹ mọ́ bá mi ṣí ẹ ṣí ẹ. Ẹ̀mí sọ̀kalẹ̀, Holy Center, Holy Center, Holy Center, Holy Center. Ṣe mọ̀ pé wòlíì làwọn méjèèjì? Lady K náà wòlíì, so ó wá di Holy Center, Holy Maro, Holy Macaroni. Ẹ o, Holy Center, Holy Maro, Holy Macaroni, ó ti ṣẹlẹ̀ bá ẹ mọ̀ pé ó ti di mẹ́ta. Ọba Solomon. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jẹ́ ká rẹ́rìn. Ẹ bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, ó yẹ máa bá mi ṣí ẹ, ṣí ẹ. Ẹ máa bá mi juwọ́ gbòòrò ayé, ẹ máa ṣí ẹ, ẹ máa ṣí ẹ ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ máa ṣí ẹ lógúnlógún, ẹ máa ṣí ẹ lọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn rẹ́rìn, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé yéè, Ọlọ́run tóbi lọ́ba o, ọba dákẹ́dájọ́, ọba tó máa ń gbè lẹ́yìn aṣòtítọ́ ènìyàn, ọba tí ò kí ń bá wọn péjọ àbòsí, ọba tí ò kí ń bá wọn sí nídìí ìbàjẹ́, ọba tó tó bí arú, ọba rẹrẹ bí osùn, àrí ìró àlá, àdàgbà má tẹ̀pa, àdàgbà má pàròyè, yàágbó yàájù, ọkùnrin ogun, òbánilálejò wo ohun tó nílé máa jẹ, ọba tá kìkìkìkìkìkìkìkì tá a lè kìtọ́ ò, kábíyèsí rẹ Olódùmarè. Ọba Solomoni àti Bàbá Confam, àwọn méjèèjì ló máa tún gbé wa débẹ̀ eléyìí tún wá lẹ́tìkẹ́, ó lágbára. Àní ẹ bá mi máa ṣí, ẹ jẹ́ gbé fídíò wá fún yín kájọ ṣe kéde, kájọ rẹ́rìn. Kò sí bànújẹ́ lọ́rọ̀ títí wa, ẹ̀rín ni. Ṣe rí ibi tí tèèyàn kan pín síbẹ̀ ní tèèyàn kan ti bẹ̀rẹ̀. Ṣé wá rí nísìn, ó wá ti di gbàsgbòs lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òun lọ́ba Solomoni àti Bàbá Confam ni wọ́n wọ bàtà ẹ̀, ló wọ́n wọ ṣòkòtò kan náà sí o, lórí ọ̀rọ̀ kí ló làwọn jẹ́ bàbá mi Májàsọ́lá, owó baba dámì, ẹkùn ọkọ tó yọ̀ sí ọkọ̀ Adérọ́pò, ẹkùn ọkọ̀ òkè ìjayà fún gbogbo Fúlàní. Nítorí títí wọn mà ní o ní Bàbá Confam àti ọba Solomoni, ọba àgbáyé, ni wọ́n ṣe ṣe kíni, ni wọ́n ṣe ti ẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. Ìjà yìí mà lẹ́tìkẹ́, ó mà lágbára. Ẹ wá wo bí wọ́n ṣe gbé fúnra wọn gbàásìgbò gbẹ̀gbẹ̀ gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ẹ bá mi ṣe gbòsàgbòsà fọmọ Adéyẹmọ, ẹ bá mi ṣe gbòsàgbòsà fẹ́ni tí Ọlọ́run yọ́nú sí, ẹ bá mi ṣe gbòsàgbòsà fẹ́ni tí Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, ẹni tí Ọlọ́run ò dárí, tí ò dojú tì, ẹni tó jẹ́ wípé tí ayé bá ti gbé wá ní gbígbóná báyìí, Ọlọ́run á sì rán àwọn ẹni títí ẹ̀, wọ́n á sì pàdé ogun wọn, á dẹ̀ di gbà. Á di kí ni mo pè é? Á di gbà. Ṣe rí gbà tí mo rí fídíò eléyìí, mo ní ah, eléyìí Lady K nìkan kan ló máa dá wò, àfi kí gbogbo ọmọ Yorùbá pátápátá káàkiri àgbáńlá ayé kí wọ́n wá wo ohun tó ṣẹlẹ̀. Ṣé gbogbo yóò gbàgbé pé Bàbá Confam ṣẹ̀ṣẹ̀ sọ àsọtẹ́lẹ̀ ìran burúkú tí wọ́n láwọn rí ni? Ẹ má gbàgbé pé Bàbá Confam jẹ́wọ́ ohun tó ń ṣe wọ́n o, tí wọ́n sọ nínú ìran yẹn wípé àwọn oníkọ́ fún àwọn olówó kan fi kọ́ ṣọ́ọ̀ṣì tí wọ́n ò fún wọn. Wọ́n tún sọ nínú ìran yẹn pé àwọn oníkọ́ ra mọ́tò fún wọn, wọn ò ra mọ́tò fún wọn, ojú àsìtúnra rí. Òun lọ́ba Solomoni bá bọ́ta ni Bàbá Confam náà bá bọ́ta, ló bá di gbàsìgbòsí láàrin àwọn méjèèjì. Ẹ wá máa gbọ́ bá àwọn méjèèjì ṣe ń jù fúnra wọn. Ẹ̀yin ìyá yìí, bàbá, tẹ bá ń wò mí for the first time, ẹ subscribe, because màá gbé fídíò wọn wá lóríṣiríṣi bó bá ṣe ń lọ nílé agodo láàrin Bàbá Confam àtọba Solomoni lórí ọ̀rọ̀ Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó baba dámì, a máa gbé wá fún yín. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ má kàn subscribe lásán, ẹ make sure wípé ẹ tan notification bell yín, ẹ tàn sílẹ̀, ẹ lè máa ṣe kíni, ẹ lè máa gba notification tí bá ti gbé dé. Ó yẹ bá mi gbójú ayọ̀ sókè. Fídíò yẹn bá ló bá dé sí ọlọ́mọ jẹ́ ṣe sí, ọlọ́mọ jẹ́ aya wèrè, ọlọ́mọ jẹ́ káyé di ẹrù tí kì í ṣe tiwa sí wa lágbádá. Eléyìí tiwa lágbára o. Ẹ̀dẹ̀ mọ́ pé Ọba Solomoni, Ọba Solomoni ò gbàgbó, Ọba Solomoni ò nice. Tó bá di ká gbé fúnyàn gbàsgbòs, ẹ wá gbọ́ ohun tí Ọba Solomoni tó fi Bàbá Confam wé o. Ẹnu Lady kọ̀ọ̀kan lẹ́ máa ti gbọ́. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè, ẹ fojú ayọ̀ yín ló ń jẹ. Ó yá.
Bàbá olórí pàjẹ tó ń pè ní bàbá Confam kàbí kí náà pè tó gbérun bírun wèrè lórí yẹn, bírun òsínwín.
Orúkọ mi ni Baba Confam JP.
Lóun bàbá confam, òsínwó ènìyàn.
Ah.
Stupid man.
Hey.
Mo gbàgbọ́ pé gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin bàbá mi pátá lẹ ti tẹ́tí sí ohun tí ọba Síónì sọ. Èmi ò ní problem pẹ̀lú ẹ, ọba Síónì.
Ó yá.
Mo fẹ́ fi mí rè, mo fẹ́ káwọn èèyàn ti pasẹ̀ mi máa èmi kẹ́ láhùn. Èmi láhùn.
Wàhálà dé. Ẹ bá mi ṣí ẹ.
Wọn ò ní mà ẹ, wọn ò ní gbúrú ẹ.
Ọdún ní mi o, bẹ́ẹ̀ ni mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ.
Ọba àgbáyé lèmi, ọmọ mi l'Akíntóyè, ọmọ mi Sunday Igboho.
Ohun tí ènìyàn bá jẹ́ ni ènìyàn máa ń fẹnu ẹ̀ sọ síta.
Ẹ mọ̀ tí òbó bá tí irun ìsàlẹ̀ òbó bá ti gan, alọ́pọ̀ alọ́pọ̀ afẹ́jọ́ bíi dàda. Irun wèrè yẹn ló gbé sórí tó ń pè ní dàda.
Wàhálà dé.
Born bastard man.
Wàhálà dé.
Jẹ́ kí n fún ẹ ní 21 days. Aṣọjọ́ tí ìràwọ̀ ẹ máa padà wọlé fún ẹ.
Ah.
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Jìrá abani ní sátìwọlé ama rúbíyá fa rúbíyá anna sátìrì ya lumi ya ama ní kúlì ní.
Ó bá tán. Ó bá tán o.
Ebi ń pa wòlíì yẹn
Ah.
tó ṣerun bí irun òsínwín orí irun jíranjìran bí irun òbó wèrè.
Ẹ bá mi ṣí ẹ. Wàhálà ti wà. Oríṣiríṣi láṣàrí. Oríṣiríṣi lórí Facebook. Lórí ìwọ́n tí bàbá Confirm sọ wípé kí bàbá Akíntóyè bá wọ Nàìjíríà, wọ́n máa gbé bàbá Akíntóyè. Ẹ gbọ́ wàhálà tí bàbá ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àgbáyé ṣe rere, ìwà rere mà ló pé. Ṣẹ́rí tó bá jẹ́ olóòótọ́ èèyàn, you don't need to fight your battle, people will fight your battle for you. Ẹ wo àtìgbà tí wọ́n ti máa ń ṣe oríṣiríṣi fún Adéyẹmọ, have you ever seen this man coming outside to fight? Mo bẹ lọ́n kọ́ ló ń fún mi ní ẹ̀mí sùúrù bíi tọmọ Adéyẹmọ, tí màá fi ní sùúrù, tèmi kò fi ní fight battle ara mi mọ́, tí Ọlọ́run fún ara fi máa fight battle mi fún mi àti àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Who will believe wípé Ọba Solomon will be among the people that will come outside to fight back for Sunday Igboho? Ta ló believe wípé bàbá Ọba Solomon ó máa ṣerú fídíò báyìí láti fi reply? Ẹ̀yin èèyàn, fídíò ṣì ń bọ̀ o. Eléyìí cut and match together ni. Ṣẹ́rí èjìrà Jehovah onírun àgbẹ̀bọ̀ ó wà lẹ̀. Ọba Solomon full track máa gbé bọ̀, ó wà lẹ̀. Ẹ subscribe, ẹ tọ́ notification bell yìí, ó máa loud gan. Wòlíì first wòlíì, wòlíì first wòlíì. Ṣe mọ̀ wípé Ọba Solomon Zion, bàbá Confirm Kérúbù, Kérúbù versus Zion is equal to gbàgbós níwájú Bíbélì. Wàhálà ti dé, ogun ti jẹ́ lù. Ẹ má bínú, wàhálà ó funny, ó funny. Ẹ bá mi ṣí, ayọ̀ wa ò ní dìbànújẹ́. Ẹ bá mi pín wọn gbóra ayé, ó funny. Ẹ bá gbóhùn lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá. Be careful. Ẹ bá mi jù sí gbogbo group káwọn èèyàn rẹ́rìn, káwọn àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kí wọ́n rí. Ẹ má gbàgbé pé bàbá Confirm sọ wípé gbogbo ọmọ Yorùbá da àwọn o. Ẹ má gbàgbé o. Ìdí tá a ṣe gbọ́dọ̀ ṣí ẹ̀rí pé ẹni sọ níjọ́ kínní àná, gbogbo nǹkan tó fà á tọ́ba Solomon fi jáde fún tọ́ nìyẹn o, wípé ọmọ Yorùbá da àwọn pẹ̀lú gbogbo nǹkan táwọn ṣe fẹ́yìn ọmọ Yorùbá. Bàbá Confirm sọ wípé ẹ kọ́ ṣọ́ọ̀ṣì fáwọn, ẹ kọ́lé fáwọn. Bóyá kí n dẹ̀ play ẹ̀ ní ṣókí fún yín kẹ́ gbọ́, bóyá kí n ṣe kí ni kí n mú ní ṣókí fún yín kẹ́ gbọ́. Ẹ jẹ́ tún mú wá fún yín ní ṣókí àti lò lórí live program, but fáǹfààní ẹ̀yin tó jẹ́ pé YouTube nìkan lẹ máa ń wà, YouTube program nìkan lẹ máa ń wò, ẹ jẹ́ sáré gbé wá fún yín kẹ́ sáré gbọ́. Ó wà ńlẹ̀. Ẹ mò ń bọ̀. Ó dà pé bíbá yìí lọ́ọ́ ti bẹ̀rẹ̀.
Padà sílé.
Ó dà pé bíbá yìí.
Ọmọ tí mo sọ, wọn understand ẹ.
Ó dà pé bíbá yìí, ẹ já gbọ́.
Síbẹ̀síbẹ̀, ọ̀ jẹ́ kí Biafra lọ.
Ẹ bíbá yìí kọ́, bíbá yìí kọ́.
Sunday Igboho gan, mo pè wọ́n níjọ́ náà tí mo gbọ́ pé dá bàbá, wọ́n lè ra mọ́tò fún bàbá Aládò.
Ẹ máa gbọ́.
Bí bàbá ní àwọn ra mọ́tò fún bàbá Aládò, bàbá Aládò fi ṣe prank ni o. Ẹ ra mọ́tò fi mi.
Ṣẹ gbọ́ nítorí dá wà lálẹ́ nìyẹn láàárín àwọn méjèèjì.
Orí báyìí fún mi ládùúgbò gbogbo ìyà tí mo jẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò sí mọ́tò lẹ́sẹ̀ mi.
Ọlọ́wọ́n jìyà.
Bí n fẹ́ lọ síbì kan, mọ́tò àwọn ìkan nínú àwọn èèyàn wa, òun ni mo máa gbà.
Nítòótọ́, mo dẹ̀ reasons bàbá ṣẹ̀ṣẹ̀ di Germany ní nínú oṣù yẹn náà wọ́n ṣẹ̀ṣẹ̀ dé Germany ìgbà tó kúrò ní Kútọ́nù. Mo dẹ̀ reasons nǹkan tó sọ pé owó ò sí lọ́wọ́ àwọn o, ṣùgbọ́n ibi tó ní ká direct sí àwọn yẹn ò dá wa lóhùn, ṣùgbọ́n ojú máa túnra rí.
Òwe àkàlà.
Òwe àkàlà máa forí.
Nítorí pé wọ́n ra mọ́tò fún wọn, mo fẹ́ kẹ́ gbọ́ bí tó ti sọ gbogbo pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá yìí dalẹ̀.
Olúwa ló sọ, èmi kọ́. I am not an ordinary person. I am a spiritual person.
Ẹ wo, tẹ bá fẹ́ gbọ́ yẹn, ẹ lọ wo lórí péjì mi. Mi fẹ́ kí eléyìí, mi ò fẹ́ kó gùn, mi ì fẹ́ kí fídíò yìí gùn. Òun ló wá fa gbàsgbòs, òun lọba Solomon fi wá jáde tán pé ah ah, ó ní irun ta kókó bí irun abẹ́ obìnrin. Wàhálà tí wà. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n bẹ sọ wípé Olúwa, fight my battle, yan àwọn áńgẹ́lì tó máa ja ìjà mi, Olúwa yàn wọ́n tì mí, yan àwọn áńgẹ́lì olùgbèjà tì mí. Ọlọ́run yan áńgẹ́lì olùgbèjà tí Sunday ọmọ Adéyẹmọ. Ó ti pọ̀ jù. Ẹ wọ́n ṣùgbọ́n máa ń bí àwọn haters, ó máa ń bí wọn nínú. By the time tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe program, tẹ́lẹ̀ bá jáde fún bàbá yẹn, tí gbogbo wa jáde, tá a ṣe kí ni, tá a kó fún ẹni yẹn padà, àwọn yẹn máa wọ pé ah, níyẹn Sunday Igboho ọmọ heavy yẹn gan lọ́tọ̀. Ọlọ́run ló ṣiṣẹ́, kì í ṣe ènìyàn, kì í ṣe mímọ̀ ṣe mọ́ ọmọ Adéyẹmọ. Ọlọ́run ló wà lójú iṣẹ́ náà. Ẹ tí wọ́n wo bàbá Confirm àtọba Solomon, ta ló lè believe pé àwọn méjèèjì yẹn lè jà? Ẹ wo bí ọba Solomon bó ṣe fi bàbá Confirm pa. Ẹ mọ̀ pé ọba Solomon ò kí ń bá wọn péjọ ọ̀tẹ̀, kò ń bá wọn péjọ àbòsí, kò ń bá wọn péjọ rìkíṣí. Ọba Solomon is a true sayer. That is why I love that man. Ọba Solomon is a true sayer and he don't follow people because of money. Ọba Solomon ò ti torí owó báyọ̀ ṣe. Bàbá Confirm ti torí owó bá ìran Yorùbá ṣe. Wọ́n ti torí owó tẹ̀lé Yorùbá Nation. Wọ́n fẹnu ara wọn sọ. Wọ́n ṣe kí ni? Wọ́n fi ẹnu ara wọn sọ. Tẹ bá gbé fẹ́ kí n gbé fún fídíò yẹn wá, mo promise gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ṣá subscribe sí comment orí YouTube mi. Ẹ wá kọ sí comment section, má ka comment tí bá ṣe tán. Tí ẹ bá fẹ́ kí n gbé full video bàbá Confirm tí wọ́n ti sọ pé ìjọba Yorùbá dá àwọn nílò ìrànlọ́wọ́, kẹ́ dá owó fáwọn káwọn fi kọ́ church, ẹ dá owó yẹn. Àwọn ní kí Ìgbòho ra mọ́tò fún àwọn, àwọn ò ní mọ́tò lẹ́sẹ̀, Ìgbòho ra mọ́tò fún àwọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dà wọ́n pẹ̀lú gbogbo oore tó ṣe fún yín. Bí ìmọ̀ore tí wọ́n ṣe fún ẹ̀yin ọmọ Yorùbá, bóyá ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ wo fídíò yìí, bóyá ẹ máa lè ṣàlàyé oore tí wọ́n ṣe fún yín, bí ẹ máa lè ṣàlàyé fún mi. Wọ́n ní ẹ dà àwọn nítorí owó ló ṣe tẹ̀lé yín, wọn ò wá rí owó yẹn. Nǹkan tí bàbá Confirm expect látọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá Nation, wọn ò rí. Òun ni wọn ṣe lè fight fún Yorùbá Nation. But ọba Solomon, ọba Solomon, ọba àgbáyé, kò ń tẹ̀lé èèyàn nítorí owó. Tó bá máa jẹ́ ọ̀ṣáká, jẹ́ ọ̀ṣáká. Tó bá máa jẹ́ òṣòkò, á jẹ́ òṣòkò. Ohun tó bá máa ṣe ló máa ṣe. Kò bá wọn ṣe eye service. Ẹ wá wo bó ṣe wá di gbàsgbòs nílé agodo láàrin ọba Solomoni àti bàbá Confirm. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ káàbọ̀. Ẹ jẹ́ n tún gbé wá fún yín ká ṣe kí ni, ká rí ẹ̀rí dáadáa. Ẹ̀rí là ń máa rí, àwọn òní bá wọn sunkún. Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ gbóhùn sókè.
Bàbá olórí pàjẹ tó ń pè ní bàbá kan fáàmù kàbí kí náà pè tó gbérun bírun wèrè lórí Bírun òsínwín.
Ẹ confirm.
Orúkọ mi ni Bàbá Confirm JP.
Ó lóun bàbá Confirm òsínwín ènìyàn.
Kábíyèsí o.
Stupid man.
Yóò.
Mo gbàgbọ́ pé gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin bàbá mi pátá lẹ ti tẹ́tí sí ohun tí ọba Síónì sọ. Bẹ́ẹ̀ mi ò ní problem pẹ̀lú ẹ, ọba Síónì ìyẹn.
Mo fẹ́ fi mí rèé, mo fẹ́ káwọn èèyàn ti pasẹ̀ mi máa èmi kẹ́ láhùn.
Jésù.
Èmi láhùn.
Jésù.
Wọn ò ní mọ̀ ẹ́, wọn ò ní gbúrú ẹ̀.
Ẹ̀yẹ́ o.
Ojú ní mi o, bẹ́ẹ̀ ni mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ.
Ọba àgbáyé lèmi, ọmọ mi l'Akíntóyè, ọmọ mi Sunday Igboho.
Ohun tí ènìyàn bá jẹ́ ni ènìyàn máa ń fẹnu ẹ̀ sọ síta.
Ẹ mọ̀ tí òbó bá tí irun ìsàlẹ̀ òbó bá ti gan, alọ́pọ̀ alọ́pọ̀ afẹ́jọ́ bíi dàda. Irun wèrè yẹn ló gbé sórí tó ń pè ní dàda.
Jésù.
Born bastard man.
Yóò.
Jẹ́ kí n fún ẹ ní 21 days. Aṣọ ọjọ́ tí ìràwọ̀ ẹ máa padà wọlé fún ẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Jìrá abani ní sátìwìlì hama rúbíyá fa rúbíyá annan sátìrì ya lumi ya amani kúlì ní.
Ṣe ti gbọ́ṣẹ́?
Ebi ń pa wòlíì yẹn o. Tó ṣerun bí irun òsínwín, orí irun jíranjìran bí irun òbó wèrè.
Ó ti dójú ẹ̀, ó ti lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Gbogbo ojú tó wò mí, ẹ fi àdúrà yìí, ẹ fi ṣe àdúrà pé Olúwa, áńgẹ́lì olùgbèjà máa yàn tì mí ní gbogbo ìgbà, áńgẹ́lì tó máa jà fún mi lójú ogun, lójú ayé, níbi gbogbo, áńgẹ́lì tó máa jà fún mi tí ojú máa ti gbogbo àwọn ọ̀tá mi, áńgẹ́lì olùgbèjà tó máa dúró tì mí tí ìyà ò fi ní jẹ mí. Olúwa, yàn tì mí. Olúwakẹ́mi Àyọ̀ká, ọmọ bíbí inú, mo sọ orúkọ ìyá mi sínú. Ẹ̀yin náà ṣe ládùúrà. Ọlọ́run yàn wọ́n ti gbòó pọ̀ jù, ó kọjá bẹ́ẹ̀, ó lẹ́tìkẹ́, ó ṣe kí ni Lady K pé ó lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀. Ẹ wo Ọlọ́run, ẹ wo Ọlọ́run tó máa máa jẹ́ Ọlọ́run títí láéláé. Ẹ wo Ọlọ́run, ẹ wo Ọlọ́run bó ṣe ń ṣe iṣẹ́. Who will believe this? Ẹ̀yin èèyàn, mo kàn ní sáré mu wá fún ẹ̀yin yẹ́yìn bàbá mi ni wípé kẹtù wo ohun tó tún fẹ́ ṣẹlẹ̀ rèé o, ta tún ti ń gbọ́ gbàgbó sí o lórí ọ̀rọ̀ fídíò tí bàbá Confirm JP ṣe o. Outcome ẹ̀ rèé, ohun tó ti dàrí àti mọ̀bí tó ṣì ń lọ o. Òun la ṣe ní kẹ́ follow page, ẹ lè máa mọ bó bá ṣe lọ. Lady K àmọ́ mo wá fún yín bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà ní ìlú Canada, America, ẹ lọ download Lemfi app, ẹ lọ referral code mi tẹ́ wò lórí program yìí, ẹ fi ṣẹ́ owó ránṣẹ́ sílé. Exchange rate yẹn ti ṣe kí ni, ó kọjá bẹ́ẹ̀. 1 Canadian dollar is 1,480, 1,480, ah sorry, 1,048. 1 US dollar ìyẹn ní 1,370 as at mo yẹn sọ̀rọ̀ yìí o. Ó lè tún ṣe díẹ̀ sí kó tún lọ. Ṣé tẹ́ bá ti download Lemfi app yẹn, ẹ máa fún ara yín rí exchange rate yẹn bó bá ṣe rí. Kò nídìí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún yín. Fún ara yín, ẹ máa rí exchange rate yẹn, ẹ lè máa mọ àsìkò tẹ́ máa ṣẹ́wó, àsìkò tẹ́ ní ṣẹ́ owó. Ẹ lọ download Lemfi app. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi o. Ẹ ṣàánú ọmọ tí ò níyà tó sí o. Ẹ ṣàánú Lady K Ìfẹ́ Olúwaṣọyí o. Ẹ ṣàánú Baby of Yorùbá Nation. Ẹ ṣàánú ọmọ yín olóhùn òyọ̀, olóhùn asín fáwọn ọ̀tá, torí òun mi máa ń sí àwọn ọ̀tá létí ni. Ẹ ṣàánú mi, ẹ bá mi dòwò pọ̀. Ẹ wá gbàgbé, ìyá yìí, bàbá mi, birthday mi, birthday mi, birthday mi ó ti dé o, February 2nd. Mo ń retí pé ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi o, ẹ wá ṣe ọjọ́ bí fún mi. Ọmọ yóò níṣẹ́ lọ́wọ́ o, kò níṣẹ́ lọ́wọ́. Owó lé Canada ló ṣì ń wá, owó lé Canada lẹ́tí kan o. Mo dẹ̀ fẹ́ mark ẹ̀ first birthday mi ní ìlú Canada. I want to mark it, I want to mark it lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tó le, tó le, tó le, tó le, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ òkè tó lágbára tí mo gùn. Ẹ́ mo padà ṣe kí ni, mo bọ́. I want to mark it. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product iléeṣẹ́ tí Natural Herbal, ẹ̀yin tí ẹ bá fẹ́ ra manpower, ẹ̀yin tí ẹ fẹ́ ra ti diabetes, ẹ̀yin tí ẹ fẹ́ ra ti jẹ̀díjẹ̀dí, waist pain, back pain, chest pain, body pain, flat tummy, iléeṣẹ́ tí Natural Herbal, ẹ gbá mi láago lórí WhatsApp mi. Ẹ̀yin tẹ́ fẹ́ lo cream tó dáa ní iléeṣẹ́ Danari Skin Care ní ìlú UK, ẹ̀yin náà gbá mi láago. Ẹ̀yin bàbá, ẹ patronize Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ má fi Lady K sílẹ̀, ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ support mi, ẹ support ministry mi, ẹ support iṣẹ́ mi. Iṣẹ́ yóò ní dìṣẹ́, ẹ ní dológo àná, ẹ ní ṣubú fọ̀tá yọ̀, tá ò ní yọ̀ yọ̀, tá ò ní béèrè wípé bo lọ́lọ́run yín wà, ọ̀tá ò ní ṣe ṣíọ̀ sọ̀rọ̀ yín. Ẹ support ọmọ yín Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ bá mi dòwò pọ̀, ẹ lo Lemfi app kẹ́ fi send owó. Ẹ túbọ̀ bá mi introduce ẹ̀ sáwọn daddy mi, àwọn mummy mi káàkiri gbogbo ibi tẹ́ bá lẹ́bí sí ní ìlú Canada àti America, kí wọ́n jọ, kí wọ́n ṣàánú mi, kí wọ́n lo referral code mi, kí wọ́n fi ṣẹ́ owó sílé. Ẹ ní ever regret wípé ẹ lo Lemfi app. Ojú òní tíye. Ẹ̀yin tẹ́ bá wá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú Baby of Yorùbá Nation, Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wò lójú screen. Mo wà fún yín nígbàkigbà tẹ́ bá ti fẹ́ bá mi sọ anything. Ẹ gbá mi láago. Tẹ́ bá pè mí tí mi ò gbé, ẹ drop message. Tí bá rí miss call yín, màá return call yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé, no going back lọ́rọ̀ tó wà lẹ́yìn, ó wà lẹ́tìkẹ́ gan. Bye for now.